Mo ń ṣe tèmi díẹ̀ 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 díẹ̀. Mo ṣe tèmi díẹ̀ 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 díẹ̀.
Dúró lórí ọ̀pá ẹ̀yìn rè, bá a bẹ̀rẹ̀ lórí ọ̀pá ẹ̀yìn rè, bá a jókòó lórí ọ̀pá ẹ̀yìn rè. Ọ̀pá ẹ̀yìn gangan lọ̀pá ajé o. Ọ̀pá ẹ̀yìn máa ń rọ́ tàbí dùn ní gbogbo ìgbà. Egbòogi Herbal mixture la fi ṣàtúnṣe rẹ̀ o. Ẹlòmíì ó máa sọ̀rọ̀ ìbàdí ríro tó tún fi mọ́pá ẹ̀yìn tó dúró.
Ẹ nà ó. Mọ́tò wájú ẹ̀ mo ṣe ẹni fọ́nà ló ní kẹtẹ break. Ẹni fọ́nà yẹn.
Nìkan kó àtàwọn.
Èmi kò rí mọ́tò yẹn rẹ̀. Ọmọ sọ̀rọ̀ pé olùkọ́ àfẹ́ lọ tó kéwì kan.
That place, just one person.
Mo ra fẹ́ẹ̀ tó. Wọn ò bá pásítọ̀ gidi lọ. Pásítọ̀, ẹ pẹ̀lẹ́ o, ọmọ ìjọ ń kọ́. Ìyá wa. Hello. Ilé ẹjọ́ ìbéèrè máa yẹ́ ní kí wàá ṣe wà.
Sorry. Ẹ wọ́n ti kọ́ gbára lórí o. Ẹgbẹ́ àwọn ojú ìra neck, polo shirt, joggers. Aláìsẹ̀ kámẹ́rà rẹ̀.
Mi ò ra àwọn kankan. Mi ò ra àwọn kankan sir.
Lákìrí mi lè wà ìgbẹ́.
Tẹ bá yọ̀ pa mẹ́fà pocket.
Oh, okay.
5,700 sí.
Ọjọ́ yá méjì.
Wípé kẹrí yẹn ẹ máa péyàn kọ́kọ́ fi máa ṣe.
How you doing now?
Okay, the video, the video.
Wọ́n ní tó bá ti mú ìmọ̀ ẹ̀rọ.